Ẹ káàbọ̀ sórí ètò Onífàájì, ìkànnì Fresh FM tó wà ní Adó Èkìtì la wà yìí o.
Ẹ káàsán o, ṣé dáadáa ni mo bá yín o?
Àdúpẹ́, ẹ bá wa dáadáa. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ń gbọ́ níbi tí wọ́n ti ń gbọ́ wa o. Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ dáadáa káwọn tí yín lè mọ̀ pé ẹni tá à ń sọ yìí náà ni.
Orúkọ mi ni Akin Kọ́lápọ̀ tí àwọn ẹ̀ máa ń pè ní Richie.
Akin Kọ́lápọ̀ tí gbogbo èèyàn máa ń pè ní Rèkì.
Richie.
Ó kọ́ ńlá rè. Ẹ̀yìn lákọ̀ọ́kọ́ náà, àti bó ni ẹ ti ń bá wa sọ̀rọ̀ lórí ètò lónìí?
Àti ìlú Èkó ni mo ti ń bá yín sọ̀rọ̀. Mo wà ní ìlú Èkó presently, Èkó ni mo ti ń sọ̀rọ̀.
Èkó àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọ̀ya, ẹja wo nǹkan kan nípa Akin Kọ́lápọ̀. A ti ń gbọ́ Akin Kọ́lápọ̀, Akin Kọ́lápọ̀. Àwọn olólùfẹ́ tiyín wọn làwọn fẹ́ wò pé tálákì Kọ́lápọ̀ yìí, bó ló ti rìnrìn àjò rẹ̀, bó ló ṣe jẹ́ gan tó fi di pé à ń gbádùn rẹ̀ nínú àwọn sinimá tí à ń wò lédè Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní àwọn movies káàkiri tí wọ́n ń wò nù lé. Ọmọ ìlú wo gangan nìyẹn, níbo lẹ sì gbé dàgbà?
Actually, mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn náà ni mo dẹ̀ gbé dàgbà kó tó di pé a di ẹni tó mú sí ìlú Èkó torí iṣẹ́.
Nítorí iṣẹ́ lẹ fi gbéra pákó ní Ìbàdàn lé Olúyọ̀lé sílùú Èkó.
Bẹ́ẹ̀ni.
Nílùú Èkó.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Akin Kọ́lápọ̀, àwọn kan ní pé ṣé bàbá yín ni wọ́n jẹ́ pé bóyá èbó ni wọ́n ni, àbí màmá àti bàbá náà Ìbàdàn sánpọ́n náà ni wọ́n, tó fi jẹ́ pé wọ́n láwọn rókò èbó kan ní ó kọ yín kan pé ọjọ́ àwọn lójú o pé ó kọ̀ dùn, bó ló ṣe jẹ́ láàrin o?
Ok, ọmọ bíbí ìlú Ìbàdàn ni bàbá tó bí mi, but ìyá tó bí mi, ọmọ Ọ̀ṣun State ni wọ́n.
Ìlú wo lọ́ṣun State?
So bí Richie ṣe dénú orúkọ mi, ìgbà tí mo wà ní ìlú òyìnbó nígbà yẹn, táwọn òyìnbó yẹn ò kún lè pe orúkọ mi dáadáa, ṣe understand? Bí Richie ṣe wọnú orúkọ ni kó tó di pé òun náà ni a gbé wọnú sinimá náà tí àwọn èèyàn mọ̀ káàkiri.
Àdúpẹ́, àdúpẹ́. Bó ni ìrìn àjò ẹ̀kọ́, bó ló ṣe jẹ́? Ìlú Ìbàdàn lẹ ti ká gbogbo ẹ̀ ní àbẹ̀sùn sílùú Èkó? Lẹ́sẹẹsẹ, ẹ bá ń ṣàlàyé fún àwọn olólùfẹ́ yín.
Mo lọ ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ìbàdàn, then the secondary school náà ní Ìbàdàn. Mo dẹ̀ proceed sí Ọ̀ṣun State Polytechnic, Ìré. Bí ìrìn àjò ẹ̀kọ́ ṣe lọ nìyẹn.
Ẹ̀kọ́ wo lẹ kọ́ ní ilé ẹ̀kọ́ polytechnic?
Mass communication ni mo ṣe ní Ìré Poly.
Bó wá ní ọ̀rọ̀ tíátà ṣe wá gbórí wọlé tó fi jẹ́ pé mass communication wá di òṣèré orí ìtàgé táyé ń gbọ́ lónìí tí wọ́n sì ń wò?
Ok, nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn ni pé ní àtìgbà tí mo ti wà ní ọmọ kékeré actually ni mo ti nífẹ̀ẹ́ sí iṣẹ́ eré orí ìtàgé yìí, ṣe understand? So ládùúgbò wa tí à ń gbé ńgbà yẹn, ẹ̀gbọ́n kan wà, wọ́n máa ń fi area brother ní ẹ̀gbọ́n yẹn jẹ́ sí mi. Mo sáà máa ń rí ẹ̀gbọ́n yẹn nínú fíìmù dáadáa. Tó bó ṣe wá dọjọ́ kan, mo sáà lọ approach ẹni yẹn pé ẹ̀gbọ́n, mo dẹ̀ máa ń rí nínú fíìmù o, èmi náà máa nífẹ̀ẹ́ sí láti máa ṣe eré fíìmù, ṣe understand? So bí ẹ̀gbọ́n yẹn ṣe, ó sáà sọ fún mi pé òun náà ní ọ̀gá tí òun máa ń tẹ̀lé. Ọ̀gá yẹn nígbà yẹn náà wá jẹ́ Razak Ọláìwọlá Òjòpá Gbogbo. Pé tó tí mi ò bá mind, táwọn lè mú mi lọ bẹ̀ kémi náà darapọ̀ mọ́ group wọn. Bí mo ṣáà ṣe tẹ̀lé wọn lọ sí group àwọn Òjòpá Ogo nígbà yẹn lọ́rùn, wọ́n pè wọ́n ní Razol Entertainment. So Òjòpá Ogo ló ní group náà. Tó bẹ́ẹ̀ mi náà ti darapọ̀ mọ́ group yẹn nìyẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn.
Ǹjẹ́ ẹ rántí orúkọ ẹgbẹ́ ẹni tẹ́ ṣalábàápàdé tó mú yín tẹ́ tọpasẹ̀ rẹ̀ dé gúrùpù Òjòpá Gogo ń gbà?
Of course, àmì ìgbàgbé orúkọ èèyàn bẹ́ẹ̀. A máa ń Sọlá lórúkọ ẹni yẹn, tó mo máa ń pè wọ́n ní Bọ̀dá Sọlá.
Àwọn náà sì ń ṣeré nígbà wọn.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n sì ń ṣeré, wọ́n sì ń ṣeré nígbà yẹn.
Ìgbà tẹ́ wá darapọ̀ mọ́ gúrùpù Òjòpá Gogo, yọmọ tó bí àárín ọdún kèlónù?
Ok, mo darapọ̀ mọ́ group Òjòpá Ogo ní I think it was 2005.
Ok.
2005 mo darapọ̀ mọ́ group Òjòpá Agogo. So mo dẹ̀ kọ́ṣẹ́ fún bíi 4 years ní under wọn.
Lọ́ndà wọn.
Pé mo ṣe graduation tó gba certificate.
Ìgbà tẹ́ ti wà ń bẹ̀ náà ló dà pé ẹ ti ń farahàn náà àwọn sinimá, ṣùgbọ́n jẹ́ ẹ lè
Láti ìgbà yẹn náà ni.
Ṣé ẹ lè rántí sinimá kan tó yẹ pé bóyá ńgbà tẹ́ wà ń bẹ̀ àbí gbà tẹ́ kú ń bẹ̀ tán lẹ wá rí i pé ibẹ̀ gan làwọn tèmi, làwọn èèyàn mi lẹ́yìn gan ti wá ríra yín bí pé, ah, mo ti dòṣèré o, ntí mò ń fojú wò, ọwọ́ mi ti ń bà á?
Ok, pé fíìmù tí àwọn èèyàn ti mọ̀ mí àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, mo lè ka bí fíìmù méjì ọ mẹ́ta ṣá. Ẹ fíìmù Tóyìn Àyímákù, Ìyá Àbàdàn. Fíìmù yẹn, mo lè tọ́ka sí pé fíìmù yẹn wà lára àwọn fíìmù tó gbé mi jáde.
Ìyá Àbàdàn, nígbà tí ipa wo lẹ kó ń bẹ̀?
Mo ṣe àwọn tó gbalé lọ́wọ́ Tóyìn Àyímákù nígbà yẹn, àwọn tenant. So ara àwọn boys tó jẹ́ tenant yẹn ni mo ṣe nígbà yẹn.
Ọ̀dà, ẹja tún wá yí báyìí. Kí ni ẹ lè sọ fún wa pa ìrìn àjò tíátà yín débi pé ẹ̀yin náà, ìgbà tẹ kọ́kọ́ ẹ kópa níbi fíìmù tẹ mọ̀ pé, ah, fíìmù yìí lẹ́yìn ó gbé mi jáde bí òṣèré, èyí ò ti ní àwọn ìrírí kan tó yẹ pé ẹ ti là kọjá, bóyá ńgbà tẹ ń kọ́ṣẹ́ lọ́wọ́ àbí gbà tẹ parí iṣẹ́ tán?
Of course, kò sí èèyàn tí ò kí ń go through challenges. Mo dẹ̀ go through àwọn challenges oríṣi.
Ẹ já wo bí ọ̀kan bẹ̀.
Ọ̀kan. So mo go through àwọn challenges oríṣiríṣi nígbà ìmọ̀ bí time mi wà tó yẹ pé a lè fẹ́ lọ sí rehearsal, kó má sí agbára àti lọ sí rehearsal ńgbà yẹn, ṣe understand? Meanwhile, bóyá àwọn parents wa ń gbà yẹn, wọ́n fi gbogbo ara fọwọ́ sí i, ṣe understand? So tá a bá dẹ̀ fẹ́ lọ sí rehearsal ńgbà yẹn, a ní láti yọ lọ ni. So tó yẹ pé wọ́n fọwọ́ sí i, tó mọ̀ ń pa nǹkan téèyàn ṣe, ìrètí nǹkan lè fún wa lówó pé ó yá, gbà, máa fi lọ síbi nǹkan tó fẹ́ lọ ṣe. Gbọ̀gbà tí wọ́n fọwọ́ sí ńgbà yẹn, a máa ní láti gbálé gbàtà láti fi get owó lọ sí rehearsal, ṣe understand? So apart yẹn, bóyá tá a bá fẹ́ lọ sí location náà, tá a bá ní location náà tá a fẹ́ lọ, ó dẹ̀ ní oríṣiríṣi àwọn steps tá a máa ń go through ńgbà yẹn kó tó di parí lọ sí location, because a máa ní láti dáwó láti lọ sí location, then bá a ṣe máa jẹun, because a sì ń kọ́ṣẹ́ lọ́wọ́, ṣe understand? Mo dẹ̀ fi pé ara àwọn ẹ̀kọ́ tó ń kọ́yàn náà ni pé kéèyàn lè cater fúnra èèyàn. So a máa ní láti dáwó tá a máa fi jẹun, owó tá a máa fi lọ síbi tá à ń lọ, then owó tá a máa fi sùn. Bóyá tí gbogbo àwọn ọmọ group, a máa dáwó papọ̀ tá a máa fi ní yàrá tí yàrá tàwa náà, táwa náà máa sùn, then bá a ṣe máa jẹ, tá a ṣe máa take care ara wa tá a máa fi kúrò location, because a lè wá location náà fún more than a week, 2 weeks, 3 weeks, you understand? So ara àwọn challenges tá a go through ńgbà yẹn nìyẹn.
Mọ̀ pé títa ríro ni àkọlà, tó bá jiná tán yóò wá di ti onílà. Bí gbogbo ẹ̀ bó ṣe ń le iná láàmú rí àwọn ìgbà kan tí mọ̀ ọ́n dẹ̀ mọ́yàn. Níbo gangan lẹ bá dé, lẹ bá ṣe dé tẹ fi wá wò wípé, "Ah, Olúwa, mo dúpẹ́ o, n ò sí ẹsẹ̀ gbé o, iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí gangan o ni mo ṣe o, ó ń pè mí o"? Kí làwọn ìrírí tẹ́ rí ń bi eléyìí?
Tí bá máa get question yín right ni pé
Àwọn tó dùn mọ́ yín láwọn àkókò wo ni?
Mo dé tí mo fi rò pé iṣẹ́ yìí, pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àbí pé Ọlọ́run ṣe ọ̀nà mi. Ok, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀ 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 díẹ̀, tó di wípé wọ́n nominate mi fún award. So ìgbà tí mo kọ́kọ́ tán nominate mi fún award tí mo rí, inú mi dùn gan pé Olúwa ò ṣe o, èmi náà ti gba débi pé wọ́n ti ń dá mi mọ̀, débi pé wọ́n nominate mi fún award. Then ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní gba owó, tó bẹ̀rẹ̀ sí ní sanwó fún mi pé iṣẹ́ tó ṣe o, gbà, iye báyìí ló máa gbà o, gbà gbà gbà, ṣe understand? Àwọn Yorùbá máa sọ pé inú dídùn ló mú orí wú. So ìyẹn tó fún mi ní Ó tún fún mi ní courage láti continue pé, ah, iṣẹ́ tí mo ṣe tí mo ti bẹ̀rẹ̀ sí ní gbowó, Ọlọ́run ṣeun, that means pé ọ̀nà wà ń bẹ̀ fún mi nìyẹn.
Àdúpẹ́. Akin Kọ́lápọ̀, ẹ jẹ́ wá wo ìbéèrè tí ẹnìkan fi ṣọwọ́ sí mi látòrí ìkànnì ayélujára. Princess Sarah Ọ̀sányẹmí Kẹ́hìndé náà kọ ránṣẹ́. Wọ́n ní àwọn kan wà nínú àwọn tẹ́ẹ̀jọ́ ń ṣeré tó yẹ pé àdámọ̀ tí wọ́n dámọ̀ wọ́n ni pé bí kan ṣeré, ibi tó bá ti kan bí eré ìfẹ́, wọ́n ti gba àwọn ní o, wọ́n kájú ẹ̀, wọ́n mọ̀ ṣe dáadáa, wọ́n ṣe bí ẹni pé òótọ́ ní í ṣẹlẹ̀ o. Àwọn kan wà tó yẹ pé tó bá ti kan bí eré ọba, ẹ rò pé kábíyèsí gangan ni wọ́n. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn pa tí ẹ̀yin ń kójú táwọn máa ń gbádùn pé ńlẹ̀ ń ṣe jù, pé àwọn bí bó ní ká ti pé bí wọ́n ṣe gbé kalẹ̀ yìí wípé níbi àwọn mọ̀tá, níbi àwọn jàǹdùkú, níbi àwọn tó jẹ́ wípé bí ká jìyàn gbé ká ṣàwọ̀ ẹ ti mọ́rùn nǹkan tí mò ń sọ pé ṣé ẹ kọ́ mọ́ṣẹ́ ni àbí wọ́n rí i pé ẹ ẹ ǹtẹ́ mọ́ ṣe jù ni, àbí bò ló ṣe jẹ́ tẹ́ pé àwọn pa ìbẹ̀lẹ̀ tí mò ń ṣàìn jù?
Ó ẹ mọ̀ ẹ tó bá ń pèèyàn ní òwe kan wà tí mo fẹ́ pa níbẹ̀ bọ̀, mi ò rí lè rántí òwe yẹn mọ́. Ok, ẹ jẹ́ kí wọ́n á put it this way: tó bá sọ pé iṣẹ́ èèyàn ni iṣẹ́ èèyàn, èèyàn ní láti ṣe dáadáa káwọn èèyàn lè mọ̀ wípé à, iṣẹ́ ni iṣẹ́ ni ní lóòótọ́. So tó bá pèèyàn ní actor, nǹkan tó bá gbé wá sí script bá gbé wá fún ẹ pé kò ṣe, o gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ìgbà wípé bó ṣe ń live gangan ní real life nìyẹn. Ṣe understand?
Ó ń yé mi.
Kò ṣe pé ó ìgbà tá à ń kọ́ṣẹ́, wọ́n kọ́ wa ní oríṣiríṣi, but ìwọ èèyàn fúnra èèyàn ó ní láti develop ara ẹ̀. Tó bá pè ẹ́ fún script pé ẹ wá interpret role báyìí, you have to give in your best. Ẹ ní láti ṣe bí ìgbà pé bóyá iṣẹ́ tẹ máa ṣe last nìyẹn, so that iṣẹ́ náà bá jáde, àwọn ẹlòmíì lè rí. Tó bá tún ní nǹkan míì tó tún papọ̀ mọ́rú iṣẹ́ yẹn, wọ́n á tún lè pè é pé ẹni yìí ó dẹ̀ ṣe role yìí dáadáa nínú iṣẹ́ báyìí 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 o. Tó ó máa tún fẹ́ lòmíì ní àǹfààní láti fi pèèyàn pé ẹ wá ṣe irú nǹkan báyìí. Ṣe understand? So nǹkan tí script bá gbé jáde, òun la máa ṣe. A dẹ̀ gbọ́dọ̀ ṣe bí ìgbà wípé life wa depend lé lórí ni. Bó ṣe jẹ́ nìyẹn.
Àdúpẹ́, àdúpẹ́. Ẹ Akínkọ́lápọ̀, ẹ sì dúró ní ojú òpó òun, ẹ mọ́ wulẹ̀ yọsẹ̀. Iṣẹ́ kan bẹ ní tí mo fẹ́ káwọn olólùfẹ́ yín kan kíyèsí. Ẹ jẹ́ n sáré jù sígboro kan gbọ́.
Ok.
Ẹ má wọrí.
Má kù sí díẹ̀ àkọ́kọ́ ọkọ̀ start ẹ̀ ni o. Raise it, raise it.
Ah, ó ṣe gan, mo dúpẹ́. Ah, thank you so much.
Kí ni sọ fún yín? In fact, ibi tí mo ní kò yẹn ló wà bí.
Ẹ ó ti ń ṣiṣẹ́ perfectly mà ṣe alẹ́ wa lọ mà.
Ṣe rí, next time bẹ́ẹ̀ yẹn, tó bá ti já, tó bá ti fẹ́ dúró, ẹ má wò náà mọ́ rárá. Ìyẹn kàn rọra dúró gently tó ti yẹ yín, ó máa ṣiṣẹ́ bó ṣe ṣiṣẹ́ ẹ̀sìn o àbá a kì í ṣẹ̀ṣẹ̀. Orúkọ mi ni Banjo. Àwọn guys máa ń pè mí ní BJ, wọ́n sì máa ń pè mí ní BJ Pumping, wọ́n sì máa ń pè mí ní BJ Demo. Ọ̀rẹ́ mi ní Ige.
Rọ́lákẹ́ lorúkọ tèmi. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé, mo dúpẹ́.
Àti mi ò mọ̀ bẹ́sẹ̀ máa pè tí máa ní kẹfún mi ní nọ́mbà yìí.
Oh, why not? Ẹ̀yin lọ́lọ́run bá rán sí mi, mi ṣe ní fún yín nọ́mbà. Alright, 08037128166. Yes. Ẹ ṣé, mo dúpẹ́. And uncle, ẹ jọ̀ọ́, tẹ́ bá pè mí tí mi ò bá gbé call, ẹ kàn send message pé èmi lẹ help lọ́jọ́.
Oh, lọ́jọ́ yìí, okay.
Alright, ẹ ṣé gan, mo dúpẹ́.
Àǹtí, colour mi lẹ́wọ̀ dẹ̀ wá wọ̀ yẹn.
Colour yìí.
Yeah, ẹ̀wọ̀ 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 sẹ̀.
Oh, orange! What a coincidence. Thank you so much.
Mú ìbànújẹ́ kún òun gangan lórúkọ. So you're actually having an extramarital affair. Oh, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní kò sí bí wọ́n ṣe máa ṣe bọ̀ tí ò ní rúgbẹ́.
Ó dẹ̀ dákẹ́ náà. Wá, ṣé wọ́n rẹ̀ pé kò wá pa mí ni? Kí ni mo ṣe fún ẹ? Ẹ, what's the problem with you? What is the problem with you? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé o fẹ́ pa mí ni? Ṣé wọ́n rẹ̀ pé kò wá gbẹ̀mí mi ni? Okay, jọ̀wọ́, just come and kill me and let me just die.
Oh, really? So you really want to play this game with me? Well, tell me, game ló fẹ́ play pẹ̀lú mi, right? Oh, o ti rí ọ̀dẹ̀ tó rà mọ́lé, tó dé mọ́lé tí kò rí ìta, tí kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níta, right?
Ó fi pé mi ò ní rí kankan tí n bá réèyàn sọ fún mi, tí mi bá lọ́rẹ̀ẹ́, kò sí bí mo fẹ́ mọ̀, right? Ah, wọ́n dẹ̀ wọ́n ẹ̀. The last time tó wo ṣùṣù tó wo pé o fẹ́ gbé mi jáde, so ìwọ wá lórí láyà, ò ń gbé obìnrin jáde, ẹjọ́ ń ṣèrànù. O ti rẹ́ni tó jẹ́ pé kò lọ́rẹ̀ẹ́, tí yóò bá tẹ kò ní réèyàn sọ fún, kò dẹ̀ sí bóyá fẹ́ mọ̀, right? Wo ojú mi kò ro méjì báyìí, òun ni mo fi rí.
Èèyàn tí mo gbé jáde, ọmọ bẹ́ẹ̀ nìyẹn sì jẹ́ sí mi ni. Ẹ́.
Gbogbo ẹnu ẹ sàn dédédédédédé, báwo ló lè jẹ́ sí ẹ o? Mo fẹ́ tán mi lójú ara ẹ, right?
Fàájì. Oh, I like it.
Ó bá mi lára mu púpọ̀. À ń jó lọ́wọ́.
Ọlákúnlé Ológo Màrí.
Èmi ló lóhùn ó wọlé sí mi lára. Oyún mi. Ó bá mi lára mu
Ọlákúnlé Ológo Màrí.
Hello, Mr. Akin Kọ́lápọ̀, ẹ wà pẹ̀lú wa lórí ètò yìí.
Mo wà pẹ̀lú yín.
Ẹ ṣeun. Ṣé ẹ gbọ́ iṣẹ́ tí mo jù síta yìí?
Ah, mo ò gbọ́ anything rárá o.
Ok, ọ̀dà iṣẹ́ kan bẹ ní tí mo jù, Eku Méjì àti Àfòpiná níbẹ̀.
Eku Méjì àti Àfòpiná.
Bẹ́ẹ̀ ni. Àfòpiná, ẹ̀yin àti Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá ẹjọ́ pò kan, ẹ̀yin àti Bímbọ́ Ṣe ẹjọ́ pò kan. Bóyá bíi tẹ́ ẹ ti fẹ́ ṣe ojú ṣojú kòkòrò náà ni à ń pè ní àbí kíni ká ti wí. Ọ̀dà, ìbéèrè kan wá ń bẹ ń bì láti ọ̀dọ̀ Àgbáyé Presenter. Mo rò pé awo yín ni lórílẹ̀‐èdè Turkey.
Bẹ́ẹ̀ ni, awo mi dáadáa ní Àgbáyé.
Àgbáyé Presenter ẹ̀ ń gbìyànjú láti béèrè pé ó kọ̀ọ̀kan wà pé AZ AZ, kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá tẹ̀ tí kópa AZ, pé kí ló dé tó fi jẹ́ pé ó kọ̀ yìí ó jẹ́ pé ó kọ̀ tó kọ́mọ̀ jù tẹ́ ẹ bá ṣe fíìmù ní ẹ̀ mọ́ sábà jẹ́. Ìbéèrè kan nù. Ìkejì ibẹ̀ ni pé mo rò pé mo ti béèrè yún náà nù tẹ́nìkan béèrè tẹ́lẹ̀ pé àwọn bíi ipa olè, àwọn bíi ọmọ yahoo, àwọn bíi ọmọ WhatsApp guy, àwọn bíi sazu guy, ìpínlẹ̀ sábà máa kó jù. Ọjọ́ béèrè méjì tó wá láti bẹ̀.
Ok, ní ti alákọ̀ọ́kọ́ yẹn, àwọn tó máa ń kọ script ni ó máa ń kọ orúkọ tó wù wọ́n fúnra wọn. Because nínú bá ṣe ń ṣiṣẹ́ yìí, a ní oríṣiríṣi department fún everybody. A ní director, a ní cameraman, a ní continuity, a ní àwọn tó máa ń tọ̀nà. So bẹ́ẹ̀ la ṣe ní àwọn script writer náà tó máa ń kọ script. So àwọn tó máa ń kọ script yẹn, àwọn náà máa ń kọ orúkọ oríṣiríṣi tó wù wọ́n síbẹ̀. So pé mò ń jẹ́ AZ nínú fíìmù yẹn, ìyẹn ó wà coincidence ni, tẹ understand? Ṣe pé bóyá èmi ni mò ń pick orúkọ fúnra mi pé ah, AZ, AZ ní kẹ́ máa pè mí nínú fíìmù.
Ok, kì í ṣe pé ẹ̀yin gangan lẹ̀ ń béèrè fún pé AZ.
Èmi kọ́ ni mò ń béèrè.
Torí ọ̀pọ̀lọpọ̀ ti mọ Lálùdé ní Lálùdé, wọ́n ti mọ Ògúnjìmí lógúnjìmí.
Ẹ understand, èmi kọ́ ni mò ń béèrè fún fúnra mi.
Ọ̀dà, àjọṣepọ̀ wo ní bẹ láàrin ẹ̀yin àti Báńkọ́lé Àgbáyé Presenter? Ó ní ń béèrè pé ẹ̀yin àti Báńkọ́lé.
Sunday Bankole àbí?
Bẹ́ẹ̀ ni, àti King Pato. Àti King Pato.
Ó jẹ́ ọmọ ìyá mi nípe ní ọ̀rẹ́ mi gan, èmi àti ẹ̀ á ti di ọmọ ìyá. So Sunday Bankole jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́, so we are very very close. Kò ṣe ní industry nìkan o, so a tún close yàtọ̀ sí kúrò ní industry. So Sunday Bankole jẹ́ ọmọ ìyá mi.
Ọ̀dà, ẹ jẹ́ ń wo ìbéèrè ẹnìkan láti orí kan ní ọ̀yá.
Orúkọ mi ni Deborah Amọ̀lé láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo fẹ́.
Gbé mi, ó sọ mí dayò olóyin mọ́mọ́.
Ìbéèrè ń bọ̀ láti orí ìkànnì ayélujára ni wọ́n ti fóun wọn ránṣẹ́ sí mi wípé àwọn fẹ́ béèrè ìbéèrè yìí.
Orúkọ mi ni Bùkúnmi Deborah Amọ̀lé láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo fẹ́ béèrè nípa Akin Richie Kọ́lápọ̀ wípé ìgbà wo gan ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé, àti wípé kí ni ó sún wọn débi iṣẹ́ orí ìtàgé, and kí ni àwọn ìpèníjà tí wọ́n ti ní lẹ́nu iṣẹ́ yìí, torí àwa tí a ní ní ọkàn láti jẹ́ ara wọn tó bá dọjọ́ iwájú, at least a máa prepare mind wa sílẹ̀ ahead of the time. There is no one that has no challenges. That's why I ask. I'm sorry, with due respect, you're welcome, sir, once again, Mr. Akinrichi Kolapo.
Àmín.
Mi lè ṣàìsàn.
Ẹ wọ́n béèrè ìbéèrè nínú àwọn béèrè bíi mẹ́ta mẹ́rin tí wọ́n béèrè, mo rò pa ti fọ́ àwọn bíi mélòó kan bẹ́ẹ̀, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì bẹ́ẹ̀ pé kí ni nǹkan tẹ́ ẹ lè sọ gangan pé ó sún yín débi ọ̀rọ̀ eré tíátà gangan? Yóò ní nǹkan kan tí mo gbé èèyàn débẹ̀ pé, ah, pásítọ̀, mo fẹ́ ṣe àáfàá ni. Kí ni tẹ̀yìn lérò? Wọ́n nítorí àwọn táwọn náà ń bọ̀ lẹ́yìn káwọn náà lè wò. Wọ́n béèrè nípa ìpèníjà, mo rò pa ti sọ pé oríṣiríṣi àwọn tẹ́ ẹ dojúkọ. Ṣùgbọ́n wọ́n tún wá béèrè pé ọdún wo gangan ilẹ̀ lè sọ pé ẹ bẹ̀rẹ̀ eré orí ìtàgé ṣíṣe?
Ok, nǹkan tó fún mi débẹ̀ ni wípé mo nífẹ̀ẹ́ sí eré orí ìtàgé gidi gan látìgbà tí mo ti wà ní kékeré, you understand? So mo dẹ̀ nífẹ̀ẹ́ sí láti máa entertain àwọn èèyàn, láti máa gbogbo ìgbà tí mo wà ní school gan, àwa kan máa ń kóra wa jọ nínú class ẹ pé a máa bẹ̀rẹ̀ sí ní máa act. So èyí tá a máa act, máa dẹ́rìn pa àwọn èèyàn, máa mú àwọn èèyàn ṣeré, ṣe understand? So kíní yẹn ó ti wà nínú, like, ó ti wà lára mi gan, sẹ́ pé ó ti jẹ́ kí n nífẹ̀ẹ́ sí eré orí ìtàgé. So ìgbà tí mo wá rí opportunity láti ṣe, mo dẹ̀ go and then mo go for it. Ṣe understand?
Ó yé mi, ó yé mi.
Kí ni ìbéèrè kejì yẹn náà?
Wọ́n ní ọdún wo gangan lẹ lè sọ pé mo wọnú eré orí ìtàgé ní ṣíṣe?
Oh yes, mo ti dáhùn yẹn tẹ́lẹ̀ pé ẹ̀gbọ́n yẹn mú mi lọ sí group àwọn Òṣùpá Gbogbo ní ọdún 2005.
2005.
2005 yẹn ni mo ti join group àwọn Òṣùpá Gbogbo, ṣe understand?
Gangan.
But ìgbà tí mo dá dúró fúnra mi, tí mo ti ṣe graduation, tí mo dá wà, màá sọ pé bí ọdún 2010.
Ẹ ṣeun. Ok, 2010.
Ti dá dúró fúnra mi tí mo sí under anybody kan.
0039771069 tàbí 08111981069, nọ́mbà tí ọjà sójú òpó lápá bíi ẹ̀ ló ta ló wà ń bẹ̀ o.
Ọ̀rọ̀ bá láti tẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o, níkànnì Fresh Lawa.
Ẹ bá kọ́ ẹ bá kéde bàbá mi.
Ẹ ṣeun o.
Mo gbà ládùú àbànújẹ́ ayé mi báyìí sà.
Àmín, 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 àmín o.
Orúkọ mi ni David Solomon. Ẹ̀mí ń bẹ láti ìlú Ọ̀kà Àkókó. Ẹ mo dẹ̀ kí àlejò wa.
Wọ́n
Mo ń dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹjọ́ afẹ́rẹ́ ètò, mo mọ̀ wọ́n dáadáa lórí tíátà. Mo dẹ̀ ó wá dẹ̀ jẹ́ àwọn olóòfẹ́ mi ní Facebook. Mi ò lérò láti béèrè kẹ̀kẹ́ lọ́wọ́ bọ̀tù pé mo kà àgbára ẹ̀ pé wọ́n ṣe ń lọ síwájú orúkọ Jésù, wọn ò ní wá sílẹ̀ lórúkọ Jésù.
Àmín o.
Ìbànújẹ́ ayé mi nígbà wọn. Ẹ kó ètò, bàbá mi.
Ẹ ṣeun.
Àmín.
Ẹ ṣeun.
Àmín.
Ẹ lẹ́wọ̀, ta ló wà ń bí o?
Ọ̀rọ̀ bá láti tàn.
Ẹ káàbọ̀ sórí ètò ní fàájì rè.
Ẹ máa kó ètò. Òjò ló ń pè láti Kàbá nípínlẹ̀ Kogi.
Nípínlẹ̀ Kogi, ọ̀yá, ẹ béèrè béèrè.
Mo kí àlejò wa Mr. Akin Kọ́lápọ̀, mo dẹ̀ gbàládùra yìí pé wọ́n máa bọ̀ ọ́rẹ́.
Àmín o.
Àmín.
Ìbéèrè tí mi fẹ́ béèrè lọ́wọ́ ni pé báwo ni, kí ni wọ́n rí ṣiṣẹ́ tíátà ní àkókò àti
Iṣẹ́ tíátà ní àkókò yìí àti
iṣẹ́ tíátà, àwọn iṣẹ́ tíátà táwọn wò ó sìn. Mo fẹ́ béèrè pé ó ṣe wá kọ́ mọ̀ sí àwọn tíátà tó máa ń gbé sáńtó pé bí kò jalè, bí kò kiri ọmọ ìta òun, àwọn tíátà tá máa ń wò ó sí kò dàbí ti tẹ́lẹ̀ mọ́, pé ìgbà èèyàn arọ́gbọ́n kọ́ àròkọ bá a ná, àti pé báwo lọ ṣe rí piracy sí, ṣé piracy náà ṣó wà òkè, ṣó ń jẹ́ kí wọ́n sì rí tí wọ́n ṣe, àbí báwo ni?
Ń pè ṣe ń pọ̀ sí ni àbí ń dínkù? Ẹ̀ mo rò pé ẹ gbọ́ béèrè tí wọ́n béèrè o.
Ẹ yes, mo ń gbọ́ lọ díẹ̀. Ìgbà tó yá mi ò gbọ́ mọ́ dáadáa.
Ok, pé wọ́n ní kí ni tí ẹ rí sí iṣẹ́ tíátà lásìkò yìí, àwọn story tí ń jáde tẹ̀ ń gbé jáde fún wa yàtọ̀ sí gbà ń pé jẹ́ a sì tún rí ọgbọ́n tó pọ̀ kọ́ bíi ti gbà ń, àbẹ́yìn náà rí gèdè pé ìyàtọ̀ wà láàrin tíátà níjọ́un àti tíátà tòde òní?
Oh yes, ṣẹ́rí tíátà àtijọ́ òun, mi mọ̀ nǹkan tó ń mì báyìí tíátà àtijọ́ òun.
Pé àwọn fíìmù tí wọ́n ń gbé jáde ń gbà wọn àti bí wọ́n ṣe ń ṣe fíìmù lóde òní.
Ok, ẹ kò sí yàtọ̀ nínú tíátà àtijọ́ òun àti tíátà àtìsìn tèmi bá máa sọ. Ṣẹ́rí, oníkálukú ló ní ọ̀nà tó fi ń ṣe sinimá ti tiẹ̀ jáde. Ara àwọn kan tó yẹ pé gbogbo bó ṣe ń ṣe sinimá nígbà yẹn, wọ́n kọ wọ́n ní good script lọ́wọ́ tí wọ́n dẹ̀ sì wà di time yìí náà. Ṣe understand? Táwo the like of àwọn Òjòpá Gbogbo and co, gbogbo fíìmù tó dáa tí wọ́n ṣe ń gbà yẹn, wọ́n dẹ̀ sì ń ṣe di time yìí. So Ó depend bóyá àwọn ẹ mọ̀ pé ok, kò sí béèyàn ṣe máa rìn máa mì, I mean, rìn tó
torí ò ní mì.
Ẹ̀hẹ́n. Àwọn kan wà tó yẹ pé nǹkan tó ń ṣe ó lè máa kù díẹ̀ káàtó, ṣe understand? So ìyẹn ò jẹ́ kó yé wa wípé wọn ò sì ṣe sinimá gidi jáde mọ́. Ṣe understand? Sinimá gidi sì wà dáadáa lóríṣiríṣi tá à ń ṣe.
Tọ́ ẹ
Bí àwọn oríṣiríṣi sinimá bí Àsàrà Ìlú, ìkọ́sẹ̀ jáde ń sìn Ojú Idẹ, wọ́n lè wò ó, wà lórí YouTube báyìí, ó ṣẹ̀ jáde níjẹta ni, ṣe understand? So oríṣiríṣi sinimá tó ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ó sì wà dáadáa, so a sì ń gbìyànjú bẹ́ẹ̀ sí wa.
Ọ̀yà, ẹ jẹ́ n tún wo ẹnìkan tó fohùn ránṣẹ́.
Orúkọ tèmi ni Fọláṣadé Ìjíwùmí láti Bàṣírí. Mo fẹ́ béèrè lọ́wọ́ Mr. Akin Kọ́lápọ̀ pé kí ni level education wọn, and then has he married?
Ẹ ṣeun. Mo rò pé nínú tí wọ́n béèrè àti béèrè ńbẹ̀ náà pé àwọn ìwé tí ẹ kà, wọ́n sì ti ṣàlàyé fún wa dáadáa pé àwọn kà ìrè sì ni àwọn akẹgbẹ́ wọn ń bẹ ní àwọn tìrè bọ́n ṣe gbọ́ ìrè iná ti juwọ́ báyìí pé tó àwọn nu o. Ṣùgbọ́n wọ́n á béèrè pé ṣé ẹ ti níyàwó àbí ẹ sì wà lẹ́nu pẹ́ ń sáàṣì? Tẹ bá sì ti níyàwó, ipò wo lẹ wà pẹ̀lú ẹ̀yin àti ìyàwó yín báyìí?
Actually, bí mo ṣe máa láì láti dáhùn question yẹn tó bọ̀, a sì wà lẹ́nu ẹ̀.
Ok, lẹ́nu pé àwọn ọmọge pọ̀ ní Èkìtì gan mọ́ ni o tẹ́ dé Kogi.
Àmọ́ ọmọge pọ̀ lẹ́kìtì.
Ẹ̀hẹ́n, wọ́n kan ní ṣẹ́jú ní wò mí báyìí ní sèpá bíi pé tó wọ́n sì láwọn sáàtì ní fún mi nọ́mbà, àmọ́ wọn ò ní fún nọ́mbà. Tí wọ́n bá wá nọ́mbà kọ́ wá tiẹ̀ síwájú. Ìpè kan tó wà ní ẹja tún yà àwọn olólùfẹ́ yìí wò. Hello, hello, ẹ ti wà pẹ̀lú wa lórí ètò yìí o.
Ìrànlọ́wọ́ Olúwa ló ń sọ̀rọ̀ látọ̀dọ̀ Adó.
Ìrànlọ́wọ́ Olúwa láti odò Adó.
Ìkan tí mo bẹ́ẹ̀ ni sà. Ìkan tí mo fẹ́ bẹ́ mo kí àlejò wa tẹ́ gbé wá gé kọ́kọ́ kí wọn ná. Ẹ kú iṣẹ́
Wọ́n ń gbọ́ yín.
Yes, ma'am.
takuntakun. Ìkan tí mo fẹ́ béèrè gan-an òun lẹ béèrè kan yẹn. Mo fẹ́ béèrè lọ́wọ́ wọn wípé number one, bí wọ́n ṣe máa ṣe tọ́ọ̀gì nínú fíìmù. Dẹ́dẹ̀rẹ̀ bí wọ́n ṣe máa ṣe pẹ̀lú fíìmù yẹn tí wọ́n fi gbogbo ara ṣe. Ìjẹ́ wọ́n ti níyàwó kó tó di wọ́n bẹ̀rẹ̀ fíìmù, tàbí ìgbà tán bẹ̀rẹ̀ fíìmù tán ni wọ́n dẹ̀sẹ̀ tó sí obìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ níyàwó? Òun gẹ́gẹ́ lèmi náà fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, kí wọ́n bá ń tàmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Ẹ pé ètò.
Ọ̀dà ẹ wọ́n tàn mọ́lẹ̀ fún bó jẹ́ pé wọ́n tiẹ̀ ti pẹ́ dáhùn, ṣùgbọ́n ọ̀dà pa àwọn olólùfẹ́ wọn ò fẹ́ gba ìdáhùn wọlé. Ẹ Akin Richie, bó o ní ṣẹ́ là fún wọn kó yé wọn tó báyìí?
Ok, wọ́n ní pé kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní ṣe fíìmù pé ṣé mo ti marry àbí?
Wọ́n ní Bẹ́ẹ̀ ni.
Àbí
Àbí gbà tẹ wọnú fíìmù ẹ ti rí àwọn.
Marry, ṣé question wọn nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí tó bẹ̀rẹ̀ sí ní máa ṣe fíìmù, mi ò tí ì marry. So títí di bí mo ṣe wà yìí náà, mi ò tí ì marry. Tó yẹn ti answer question wọn.
Ah, ọ̀dà mo rò pé yóò tẹ̀ wọ́n lọ́rùn bá. Hello.
Hello, ẹ kúṣẹ́.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Mo kàn fẹ́ kí àlejò wa ni pé wọ́n káàbọ̀ sí tìsí.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, Báyọ̀ tó wálẹ̀ máa padà o.
Àmín o.
Ẹ jọ, nítorí Ọlọ́run, pé orúkọ mi ni Mrs. Fayọ̀fẹ́mi Àṣẹ̀kọ̀ láti Ìbàdàn. Pẹ́sà tí mo kàn fẹ́ bí wọ́n ni pé gbogbo bó ṣe ń ṣe fíìmù ní táìmù yìí ó yàtọ̀ sí sẹ́yìn. Pẹ̀lú fíìmù tó ń ṣe láwọn old days yẹn, a máa ń kọ́gbọ́n oríṣiríṣi ń bẹ̀. Ṣùgbọ́n dé fíìmù tó wá ń ṣe é sìn lẹ́rù tó fi ń láìsè èèyàn, ó kù díẹ̀ káàtó. Because kọ́ máa jalè, kọ́ máa rọ̀, kọ́ máa ṣe yahoo, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Àwọn èèyàn tún ti wá ń kọ́mẹ̀ pé àwọn fíìmù yẹn máa ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kọ́ bá wa tẹ̀ mọ́lẹ̀ títí old days àti ní wọn yìí bó ṣe rí, because láti ní àárín ọgbọ́n kọ́ lóríṣiríṣi bí ìjà olórogún, àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn bọ̀ sí láyé òde òní, àwọn nǹkan táwọn ọmọ ń kọ́ ń bẹ̀ ó lágbára. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Àmín. Mo rò pé àwọn náà ti dáhùn ìbéèrè fẹ́rẹ́fẹ́ ní àárín kan náà pé
Tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni.
Pé kì í ṣe pé gbogbo ẹ̀ ò dáa, bẹ́ẹ̀ náà la sì lè sọ pé gbogbo ẹ̀ náà ló dáa náà, bẹ́ẹ̀ náà ló sì ṣe rí nígbà náà tí à ń tọ́ka sí. Hello. Ẹ ṣe, orúkọ yín àti ibo lẹ ti ń pè o?
Ọ̀rọ̀ Lálẹ́kan látòkè là.
Ọ̀yá Ọlálìkan láti Òkè Là.
Mo kí àlejò wa. Wọ́n kú iṣẹ́ takuntakun.
Wọ́n gbọ́ yín o.
Ìbéèrè tèmi ni pé nínú ipa tí mo fíìmù tó ti kó, èèyàn mélòó ni wọ́n ti fà lọ́wọ́ sókè tó wọ́n ti mú kòkò bí irú àwọn náà ṣe jù tóbi iṣẹ́ yẹn?
Ọ̀dà ẹ Akin Richie, wọ́n ní ẹ kọ́ṣẹ́ láti ọ̀dọ̀ Òjò Pagogo, ẹ sì gbà yọ̀ǹda, ẹ̀yin náà dá dúró. Ṣé bẹ́ẹ̀ ṣe dá dúró báyìí, ǹjẹ́ ní àwọn ọmọlẹ́yìn tẹ́sí náà sì ti ń gbé wọn ga tá a ti ń rà wọn náà nù sinimá? Tó bá wà, àwọn wo àtàwọn wo?
Actually, mi ò ní school performing arts presently, but mo ní àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ lóríṣiríṣi tó ń jẹ́ bí àwọn ọ̀rẹ́ mi, tó ń jẹ́ colleague mi, tó ń close mọ́ mi, tó yẹ pé tó bá ń ṣiṣẹ́, mo máa ń gbárùkù sí wọn dáadáa. You understand?
Ó yé mi.
Nípasẹ̀ iṣẹ́ tájọ́ máa ṣe, gẹ́gẹ́ bí ẹ sọ pé ẹ play fíìmù kan ní ẹ̀kan, Eku Méjì. Eku Méjì yẹn sí ni èmi gangan ni mo ní fíìmù yẹn. Tẹ bá rántí pé obìnrin méjì ló wà nínú ẹ̀, yàtọ̀ sí Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá, then the other girl tí ó ti marry, tó ṣe ìyàwó Níyì Johnson.
Bẹ́ẹ̀ni.
Mo lè sọ pé ara àwọn tí èmi fúnra mi tí mò ń gbìyànjú láti help ni, tó dẹ̀ jẹ́ pé òun náà dẹ̀ ti bá débì kan. In fact, ọmọ Èkìtì ìlú yìí yẹn gangan gan dẹ̀ tún wá lòun náà.
Kí ló kọ rẹ̀ tí àwọn tèkìtì?
Dámilọ́lá Ọmọtọ̀ṣọ́.
Dámilọ́lá Ọmọtọ́ṣọ́. Ẹ mọ̀ wá kiri báyìí ayé.
Fíìmù tẹ̀ sinimá tí mo sọ lẹ́ẹ̀kan yẹn pé ó tẹ̀ jáde, Ojú Idẹ, òun ló ní sinimá yẹn, ó tẹ̀ jáde níjẹta sí orí YouTube.
Ok, tó jẹ́ ara àwọn tẹ́yìn náà ń tì sókè.
So, ó ti ní oríṣiríṣi fíìmù bẹ́ẹ̀ yẹn tó wà ní YouTube tó ti jáde.
Ẹ jẹ́ àwọn òpè ẹnìkan yìí ká gbà.
Pẹ̀lú ọmọ àkúrọ̀ náà.
Ẹ̀lú, ẹ̀ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ sà, orúkọ mi ni Olúwaṣọlá látòsí Èkìtì.
Láti Òsì Èkìtì, ọ̀yà o, àlejò mi bẹ lórí ètò.
Bẹ́ẹ̀ni, ẹgbàá fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ wa, irú àwọn challenges wo lọ́ ti là kọjá níbi fíìmù fún nǹkan, ṣàlàyé fún wa.
Wọ́n ti ṣàlàyé ìbéèrè wọn, ọ̀pọ̀lọpọ̀ ti béèrè lórí ẹ̀. Hello, ta ló tún wà ń bì?
Hello, hello, hello.
Ẹ pa rédíò yín pátápátá àbí káwá bá yín pa o.
Ọlọ́run gbogbo ìgbà mọ́tò mọ́fù ló ń pè láti lè gbogbo.
Ọlọ́bí Gbẹ̀ngà, ẹ pa rédíò pátápátá àbí kí n bá yín pa lọ́dọ̀ tèmi. Hello, wọ́n ti pa gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ báyìí adùnkàn.
Orúkọ yín àti ibo lẹ ti ń pè?
Ẹ kúṣẹ́ látàárọ̀.
Ẹ ṣeun o, orúkọ yín?
Mọ́mí Glory náà látàjọ́ wà kókó.
Mọ́mí Glory láti àjọ àkọ́kọ́.
Mo kí ríṣiríṣi wọn fún iṣẹ́ Ọlọ́run àwọn pẹ̀lú wọn o.
Àmì o.
Gbẹ́sọ̀ mi ní pé ìgbà tí wọ́n fẹ́ lọ ṣe eré yẹn, ṣé inú mọ́mì wọn dùn sí i àbí dáàdì wọn ò lọ́wọ́ sí i? Ta ló ń bá ìdìbò wọn nínú àwọn méjèèjì?
Akéwìsì, wọ́n ní nígbà tẹ ti pinnu tán, tẹ wá dípẹ́ yìí náà join Òjòpá Ogo group, ṣé inú àwọn òbí yín méjèèjì ló dùn sí àbí kò dùn sí, àbí ta nínú wọn gangan tẹ rí i pé ẹ rí àtìlẹ́yìn rẹ̀ jù nínú bàbá àti màmá?
Ìgbà tí mo join group Òjòpá Ogo ńgbà yẹn, mò ń yọ̀ ṣe láti lè ní sẹ́ pé mi ò sọ fẹ́ anybody. Ṣe understand? Anybody ò mọ̀ pé mò ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn láti lé. So ìgbà tó ti wá di pé mo ti wọnú ẹ̀ dáadáa, táwọn fún àwọn ti ń rí mi nínú fíìmù díẹ̀ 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 díẹ̀, tó yẹ pé wọ́n lè sọ nóò mọ̀. So ju pé kí wọ́n gbà fún mi lọ, so kò séèyàn tó oppose mi torí ẹsẹ̀ tí mo kọ́kọ́ gbé gbà tí mo join.
Ọ̀dà ẹ̀, tí a bá ní pé ká ṣí ojú òpó ilẹ̀ bí pé ṣe ń wọlé tẹ̀léra wọn yìí, a ní fẹ́ mú nǹkan mi ṣe, wọn ò sì ní fẹ́ dá yín ní agara tó pọ̀ jù. 30 ìṣẹ́jú òun náà ni àjọ ní láti jọ fi pò pọ̀ lórí ètò. Tabasi ò báyìí, aago 6 ó ti ń lọ́wọ́ 4 síwájú lọ, kódà ti fẹ́ wọ 5. Ẹ já wá mo báyìí wọ́n tó di pé wọ́n ó yọ̀ǹda yín. Ǹjẹ́ ó ní àwọn kan bóyá bí àwọn àgbà nídìí iṣẹ́ yìí tí ẹ lè gbóríyìn fún, tẹ́ ẹ mọ̀ pé wọ́n kópa kan tàbí míì nínú ìrìn àjò yín tẹ́ fi débi tẹ́ ẹ dé?
Firstly, màá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Òjòpá Gbogbo. Then màá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi làwọn náà, Uncle Múyìwá Adémọ́lá. So gbogbo wọn ni wọ́n contribute ní àjò mi. So tí máa ní kí n máa ka orúkọ lọ, mo lè má kà tán sílẹ̀ máa fi sílẹ̀ máa fi mọ́, ṣe understand?
Bẹ́ẹ̀ ni.
So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń contribute sí ìrìn àjò mi, àtàwọn tí mo lè dárúkọ, àwọn tí mi ò lè dárúkọ wọn. So mo dúpẹ́ gidi lọ́wọ́ wọn.
Ẹ ṣeun. Ẹ ǹjẹ́ ó ní àwọn akẹgbẹ́ yín kan tẹ́ mọ̀ wípé torí pé kì í ṣe gbogbo èèyàn lórí èèyàn bá rìn o, àwọn tó bá sì rí bá rìn náà, ìrìn àjò á máa tètè yá, èèyàn sì máa dúpẹ́. Ṣé nínú wọn, àwọn mẹ́wàá, àwọn wọlé ló dákọ fún wa tó jẹ́ pé ìrọ̀jọ́ níyín, ẹjọ́ bára yín díṣẹ́ ní àkókò kan náà, tẹ́ ẹ sì mọ̀ pé ẹjọ́ ń ṣe dáadáa?
Ok, Tájọ jẹ́ ọ̀rẹ́ báyìí?
Bẹ́ẹ̀ ni, nídìí iṣẹ́ tó ẹ pé ẹjọ́ bára yín bẹ̀ lákòókò kan náà ni.
Ok, tó jẹ́ àkókò kan náà. Ah. Àkókò kan náà, like bẹ́ẹ̀ bí 1 year, 2 years síra wọn.
Láàrin gbòjú bí ọdún kan, ọdún 2 tẹ́jọ́ ríra yín pé òṣèré nìwọ náà, òṣèré tẹ́jọ́ ń jáde lọ.
Ok, àápọ̀ lóríṣiríṣi. Mo dẹ̀ believe pé everybody náà ni àwọn èèyàn mọ̀, ṣe understand, like of the ọ̀rẹ́ mi tẹ́ bèrè tán, Sunday Bankole. Àyànfẹ́ Adékúnlé Mọ̀súrù, ìyẹn àti ẹ̀jọ̀kọ́ sẹ́ńbì kan náà ni. Ṣe understand? Táwa Àjíṣefínní. Táwa Àjíṣefínní, then Bukola Adéẹ̀yọ̀, àwọn Bukola Adéẹ̀yọ̀, Jìgan Bàbá Ọjà.
Jìgan, Jìgan.
Súnkànmí ọmọ Bọ́láńlé.
Jìgan.
So lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Súnkànmí ọmọ Bọ́láńlé àti gbẹ̀yìn àti Súnkànmí ọmọ Bọ́láńlé wò pẹ̀lú pátá ẹjọ́ máa ń kó bẹ́ẹ̀ ṣe jọ rí láàrin àwọn olólùfẹ́ yín lórí ètò yìí. Ẹ ọ̀dà ẹ mo rò pé ọjọ́ mi ìta bá tún nílò yín lórí ètò yìí, ẹ tún jẹ́ wa níhò.
Bẹ́ẹ̀ni, màá jẹ́ yín nù.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ aláṣẹ inú kànnì tá a wà yìí, Fresh FM Nàìjíríà, Ọláyínká Ayéfẹ́lẹ́, ọjà one, ọjà tí ò ní tú, ọ̀gá wa yányán nù. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn náà fààyè gbà wá.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ọ̀gá wa, ẹ̀gbọ́n mi Àyínká Ayéfẹ́lẹ́, ẹ ṣé gan, ẹ kú gbígbà wa, Ọlọ́run á dúró tẹ̀yìn náà. Ẹ ṣé gan, àdúpẹ́.
Àmín o.
Iléeṣẹ́ Fresh FM ò ní jóná o.
Àmín o, àmín o.
Lórí ti káàkiri káàkiri, tó wà l'Ádó, tó wà nìbàdàn, tó wà
Ẹ tún gbúrò wa lẹ́kọ̀ọ́ láìpẹ́ tá a máa dún sí yín létí o.
A sọ bẹ́ẹ̀, a ti ń jọ láti last year náà pé ẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́.
À ń bọ̀ o.
À ń dúró kẹ́ wá.
Kódà à ń bọ̀ kọ́, a ti dé, kó dún ló kù, a ti dé o.
À ń dúró dè yìí.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ àwọn wọ̀nyí tí wọ́n jẹ́ òṣèṣe fún wa láti jẹ́ kárí yín bá sọ̀rọ̀. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ mọ láti ọ̀dọ̀ Asolomeko, ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn.
Asolomeko.
Bẹ́ẹ̀ ni, l'Adó Èkìtì ni.
Asolomeko, ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín o, a dẹ̀ kú ètò látàárọ̀, Ọlọ́run á dúró tì ẹ̀yin náà.
Àmín o.
Ilé iṣẹ́ wa ò ní jóná.
Àmín o. Àmín o.
Gbogbo nǹkan tẹ́ bá ń rò ní ti dáadáa dáadáa, Ọlọ́run máa ṣe fún yín, ẹ ṣé gan o.
Àmín o. Bákan náà, ẹ bá dúpẹ́ lọ́wọ́ Klad Supermarket l'Adó yìí, Klad Supermarket.
Taylor Supermarket ní Adó Èkìtì, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú dúró tì wá ní gbogbo ìgbà o. Ọlọ́run á dúró tì ẹ̀yin náà, iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín o, àmín o.
Àtàjèrè ọjà, ẹ ní ṣòwò ṣọ́ọ̀ṣì o.
Àmín o, àmín o.
Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín.
Kẹ́ ẹ tó bá ẹ bá dúpẹ́ lọ́wọ́ Tosin Oskopolo, Tosin Oskopolo.
Tosin Oskopolo.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé o, Tosin Oskopolo, ẹ ṣé, ẹ kú àdúró tì wá o, Ọlọ́run á dúró tì ẹ̀yin náà o.
Àmín o, àmín.
Ọlọ́run ò ní fara ní yín o, ẹ ṣé gan. Ẹ̀yin àwa lẹ́ẹ̀ máa bá ẹ̀yin láwọn máa bá wọn ṣe máa ń
Ẹ bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ́mọ̀ wá, àwa tẹ́ẹ̀mọ̀ bá náà rí. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ adúpẹ́ o. Ẹ gbọ́dọ̀ ẹ dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ yín, àgbáyé pìrìsẹ́ńtà ní Turkey lọ.
Ọ̀rẹ́ mi àgbáyé pìrìsẹ̀ntà nílùú Turkey, ẹ̀jẹ̀ mi gangan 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 gangan.
Ẹ rántí ayé kan tẹ́ ẹ jọ jẹ́ ń bẹ̀ o.
Àgbáyé ó pọ̀ gan, ó pọ̀ bẹ́ẹ̀.
Àbí?
God bless you.
Ọlọ́mọ láàrin èrò ẹ lápapọ̀ lákòótán, ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ yín, pàápàá jùlọ ẹ kí n mọ́ jẹ̀bi, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ ti Ọ̀ṣun Poly àbí ní gbogbo ẹ torí àwọn tí ń bẹ́ẹ̀ ń bì náà wípé Ọ̀ṣun lókè lókè ni o. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn ká mọ́ jẹ̀bi.
Ẹ ṣé gan, gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun State, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Ẹ ṣeun, àdúpẹ́ o. Ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá pátá tí wọ́n nífẹ̀ẹ́ yín àti mọ̀ràn tẹ́ ẹ ní fún wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi jádò káàkiri Nàìjíríà, àwọn tó wà ní Adó, àwọn tó wà lẹ́kọ̀ọ́, àwọn tó wà all over the world. Ẹ ṣé gan, mo dúpẹ́ gbogbo support yín lórí mi láti jẹ́, because a lè máa dá ṣe ká tún máa dá wò fúnra wa.
Bẹ́ẹ̀.
So tí ò bá sí pé ẹ̀ ń support wa, kò sí nǹkan tá a fúnra wa fi ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á máa dúró tì ẹ̀yin náà.
Àmín o.
So ìmọ̀ràn mi fún everybody ní wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa forí tì, ká dẹ̀ máa fàdúrà sí. So with time, everything máa work out. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ ṣeun o, mo dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa láì fi tìgbéraga kún o. Àdúpẹ́ rẹ̀ ní jábọ̀ o.
Kò sọ pé àmín sir.
Ẹ ṣeun.
All right, sir.
Iṣẹ́ bàbá lókè ni.
Ọlọ́run ló bá mi ṣe o, torọ́mọ tó bá ṣípá níyà rẹ̀ ń gbé. Bó ṣípá lolúwa fi gbé mi, ó sọ mí dàyò olóyin mọ́mọ́. Òun ló mú kí gbogbo ayé gbọ́ mi. Elédùmarè ló ń bá mi ṣe é o.
Ó bá mi lára mu púpọ̀, à ń jó lọ́wọ́, ó dọ̀la.
Yẹ́yẹ́yẹ́yẹ́.
Ní fàájì.
Kúnlẹ̀kúnlẹ̀ fún wa lónìí o.
Pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Torí o.
Ó wọlé sí mi lára.
Bó ṣe ríre níkànnì Fresh ní gbogbo ọjọ́ Jímọ̀ tó bá ti kẹ́yìn oṣù ni o, lórí ètò ní fàájì.
À ń jó.
Gẹ́gẹ́ bí ìṣe mi, ẹ ti mọ̀.
Ó dọ̀la.
Ìyàyínlẹ̀ ti láǹfààní àti gbọ́ gbogbo bó ti ń lọ, bó ti ń ṣẹlẹ̀ lágbo fàájì, ṣùgbọ́n aṣkéléńbé.
Mélèé ṣàìsùn.
Gbogbo ẹ̀yìn aláfẹ́ ọ̀tọ̀kùlú onífàájì, tẹ́ ẹ fẹ́ràn kẹ́ ẹ jayé, tẹ́ ẹ fẹ́ràn kẹ́ ẹ gbádùn ara yín.
Elédùmarè ní bàbá.
Ẹ̀yin ń gbádùn ẹ̀ jìyà, mo bá yín bẹ̀, mo wò yín re ni. Bó ṣe rí lórí ètò lónìí nú o, pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtà ṣe é tún gbọ́.
Rẹ̀ bàbá. À ń lè bọ́ lẹ́yìn ó lára iwájú.
Níjẹ̀jọ́ àti mú wá.
Akọ̀mọ́tì kà lẹ́yìn.
Akin Kọ́lápọ̀ Richie AZ, òun pẹ̀lú Súnkànmí Ọmọbọ́láńlé, àjọ wọn wò dáadáa.